Ìdààmú Wàsíù Àyìndé. Àwọn àáfàá ń bínú sí ọkùnrin olórin náà gidigidi, wọ́n láfi kó tọrọ ìdáríjì fọ́rọ̀ tó sọ. Àáfàá Lágbàjì ní kò sóhun tó burú nínú ohun tí Wàsíù ṣe o. Àáfàá kan ti sọ pé tí Wàsíù bá tó bẹ́ẹ̀ kó wá sílọrin wá sọ páwọn àáfàá ganu. Àáfàá ọmọ ìyá Ìlọrin náà ti sọ̀rọ̀. Akéúgbà Gold ní Wàsíù kò jẹ̀bi. Sheik Oníkíjìpá sọ̀dí tí kò fi bínú kúrò níbi òkú ìyá Wàsíù. Wòlíì Ọ̀pá Mósè náà ti sọ̀rọ̀. Àṣírí tú. Ọtí Casamigos ló mú Wàsíù Àyìndé bínú lọ́jọ́ òkú ìyá ẹ̀. Ó yá, ẹ farabalẹ̀ kájọ jẹ̀gbádùn ìròyìn alákàgbádùn yìí. Inú ń bí àwọn àáfàá gidigidi sí olú ayé àwọn onífújì ní Wàsíù Àyìndé. Ọ̀rọ̀ náà sì ti kúrò ní kékeré rárá, nítorí ó fẹ́ẹ̀ má sí àáfàá ńlá kan tí ò tí ì jáde láti sọ̀rọ̀ nípa ọ̀rọ̀ kan tí ọkùnrin olórin náà sọ nílé rẹ̀ nígbà tó ń palẹ̀mọ́ ọjọ́ keje àdúrà fún ìyá rẹ̀, Alhaja Alimatu Sadiya tó kú lọ́sẹ̀ tó lọ lọ́hùn-ún. Ọ̀rọ̀ tí K1 sọ pé àwọn àáfàá kan wá ganu sílé òun tí wọ́n sì kọ̀ láti lọ sílé bàbá tàbí ìyá òun. Ọ̀rọ̀ náà ti bígè, ó sì ti bá dùbí báyìí o. Ọ̀rọ̀ ọ̀hún sì ń dùn àwọn àáfàá gidigidi. Èyí tó mú kó ká wọn lára jù ní bí ọkùnrin olórin náà ṣe kọ̀ láti sọ̀rọ̀ àforíjì bí ìsọ̀ ọ̀hún tí Sheik Oníkíjìpá ti sọ pé kó bẹ àwọn àáfàá, tó sì ní kò sí ìdí fóun. Èyí ló túbọ̀ mú kí ọ̀rọ̀ náà le sí i. Ní báyìí, ọ̀pọ̀ àwọn àáfàá ló ti jáde tí wọ́n láfi kí Wàsíù bọ́ sí gbangba kó wá tọrọ àforíjì o. Wọ́n ní bí ò bá ṣe bẹ́ẹ̀, ohunkóhun tójú rẹ̀ bá rí kó yáa faramọ́ ni, nítorí àwọn tí wọ́n sọ̀rọ̀ ọ̀rọ̀ báyìí sáwọn ẹni Ọlọ́run gbà kan kò fara rẹ̀ lọ. Ohun tó mú kọ́rọ̀ yìí le díẹ̀ ni pé àwọn tí kì í ṣe mùsùlùmí pàápàá ti dá sí i, tí gbogbo wọn sì ń sọ pé ohun tọkùnrin olórin náà ṣe kù díẹ̀ káàtó. Wọ́n ní tó bá tiẹ̀ jẹ́ pé lóòótọ́ ni kò sọ̀rọ̀ náà, níṣe ló yẹ kó lo àǹfààní tí àáfàá Oníkíjìpá fún un láti tọrọ àforíjì, èyí tí ó sì ní bu ọlá rẹ̀ kù, tó jẹ́ kó máa fi kún iyì rẹ̀ ni. Wọ́n léyìí tí wọ́n fi ń gbọ́rọ̀ náà kiri báyìí kó hùwà àfojúdi. Ohun tí ìbágborí ayélujára kan ni pé Wàsíù lẹ́mìí ìrẹ̀lẹ̀, ó bá àwọn àáfàá pé kí wọ́n má bínú. Lára àwọn àáfàá tó ti sọ̀rọ̀ nípa ohun tí Wàsíù Àyìndé ṣe tí kò sì dùn mọ́ wọn nú ọ̀hún, tí wọ́n sì kà sí ìfiniwọ́lẹ̀ ní àáfàá torúkọ rẹ̀ ń jẹ́ Sheik ọmọ ìyá Ìlọrin. Ọkùnrin náà lọ́rọ̀ tí Wàsíù sọ páwọn àáfàá ganu kalẹ̀ sílé òun, wọ́n lóhun tó fẹ́ẹ́ fi tọrọ fáwọn àáfàá yìí ló jọ ọ́ lójú. Ọkùnrin yìí ni ó ti rí àwọn àáfàá náà bí ẹni tó ní bùkátà sóhun tó ń bẹ lọ́wọ́ rẹ̀. Bí ò bá rí bẹ́ẹ̀, báwo ló ṣe máa lanu pàgà páwọn àáfàá wa ganu sọ́dọ̀ òun? Ìbínú làáfàá ọmọ ìyá Ìlọrin fi sọ fáwọn tí wọ́n ní wọ́n lọ gẹnu kabẹ̀ náà pé wọn ò síríọ̀sì. Ó nírú ẹni yòówù kí wọ́n jẹ́. Ó wáá rọ àwọn àáfàá tí wọ́n lọ sílé Wàsíù yìí pé kí wọ́n lọ túbá lọ́dọ̀ àwọn àáfàá ẹgbẹ́ wọn, nítorí àwọn lẹ́rú kan tó máa ń mú ní búgbẹ́ ẹrú. Ó ní bó tilẹ̀ jẹ́ pé kì í ṣe gbogbo àwọn làwọn lọ síbẹ̀, ọ̀rọ̀ náà ti ká wọn pọ̀ nítorí àwọn àáfàá ló ń bá wí. Ọmọ ìyá Ìlọrin ní àwọn kò yọ ara àwọn kúrò lára àwọn àáfàá yìí, ṣùgbọ́n kí wọ́n yéé bà wọ́n lórúkọ jẹ́ káàkiri mọ́, tí ẹni tí kò jẹ́ nǹkan kan yóò fi wá máa sọ̀rọ̀ sáwọn. Àáfàá tí wọ́n máa ń pè ní Sheik Ahmad Labib, ṣùgbọ́n tí gbogbo èèyàn mọ̀ sí Lágbàjì náà ti sojú tó fi wọ̀rọ̀ yìí. Ọkùnrin yìí ló ń dáadáa ní Sheik Oníkíjìpá ṣe lọ́jọ́ náà tó fi ní kí K1 tọrọ àforíjì. Ó ló fẹ́ẹ́ fi yọ ọ̀rọ̀ náà lọ́rùn Wàsíù Àyìndé ni. Ṣùgbọ́n Wàsíù Àyìndé ti rí i ní tiẹ̀ pé kí làwọn àáfàá fẹ́ ṣe fóun, àwọn làwọn ń fún wọn lówó, àwọn ò tọrọ owó lọ́wọ́ ẹnikẹ́ni wọn. Wàsíù tún wò ó pé ohun tóun mọ Tinubu àtàwọn èèyàn ńláńlá. Ọkùnrin náà ní ohun tó ń gun Wàsíù pọ̀ gan-an, ó kọjá èyí táwọn èèyàn ń rí níta. Ó lọ́pọ̀ àwọn àáfàá ni wọ́n ti bara wọn jẹ́ lọ́dọ̀ rẹ̀, tí wọ́n sì sọ ọ́ di ọ̀nà tí wọ́n fi ń rówó, tí wọ́n fi ń rí jẹ, tí wọ́n fi ń rí mu. Kò lè ṣe kó má ṣe bẹ́ẹ̀ sí wọn. Lágbàjì ní ohun tí Wàsíù ṣe yìí, ó ti káwọn àáfàá papọ̀, gbogbo àwọn lọ̀rọ̀ náà sì kàn lábùkù. Èèyàn sì gbọ́dọ̀ rò ó dáadáa, nítorí kì í ṣàwọn nìkan ni, gbogbo àwọn làwọn jọ wà ń bẹ́ẹ̀. Àáfàá yìí fi kún un pé Wàsíù kò jẹ̀bi rárá, kò ṣe àwọn àáfàá pẹ̀lú. Àwọn àáfàá ló ṣọkùnrin onífújì yìí nítorí òun kàn sọ̀rọ̀ tiẹ̀ ni. Ṣùgbọ́n ńṣe ló yẹ káwọn àáfàá yìí jókòó sílé wọn, kó jẹ́ pọ́kùnrin yìí ló máa ránṣẹ́ pè wọ́n pé ẹ máa bọ̀, n ò rí yín, káwọn àáfàá náà sì dá a lóhùn pé ṣe bẹ́yìn lẹ́ni àwa ganu kalẹ̀, kó wáá sọ pé òun kọ́ ni àwọn ń bá wí. Àáfàá míì tó tún sọ̀rọ̀ nípa ìwà àbùkù tí Wàsíù fi kàn wọ́n yìí ni àáfàá tí wọ́n ń pè ní Ọlọ́run ló mẹ́rú ẹ̀. Ọkùnrin náà bu ẹnu àtẹ́ lu ọ̀rọ̀ tí K1 sọ yìí. Ó ní gbogbo àwọn àáfàá ló fàbùkù kàn, ṣùgbọ́n bóun bá tilẹ̀ ganu, Ilé kéwú òun lòún ganu sí ìlú Ẹdẹ, kì í ṣe bí òkú ìyá Wàsíù. Ọkùnrin yìí ní ohun tó mú kí Wàsíù kó ọ̀rọ̀ náà kù ni pé kò dárúkọ àwọn tó ń bá wí gan-an. Ó ní í ṣe ló yẹ kó bọ́ síta kó wáá dárúkọ àwọn tó ń bá wí pé wọ́n ń ganu, nítorí àáfàá làwọn, àwọn ò sì ganu. Ọlọ́run mẹ́rù ẹ̀ ni nígbà tí Wàsíù bá torí ipò ń lówó lọ́wọ́ tó láwọn àáfàá ń ganu, kí wàá ní kí Davido ṣe, ọmọ bàbá olówó fúnra ẹ̀. Ọkùnrin yìí ní ó láwọn àáfàá ń ganu, bóun tó ń ṣẹlẹ̀ sí ọba ń sin ọ níwín, ṣé ìyá tàbí bàbá rẹ̀ nìkan ló kọ́kọ́ máa kú ni? Ó ṣeé ṣe kéèyàn fẹ́ ṣìwí táwọn òbí rẹ̀ bá kú. Ó ṣẹlẹ̀ sẹ́mi náà, ṣùgbọ́n mi ò wí tèmi débẹ̀ yẹn o, mi ò sì kọlà àwọn ẹni Ọlọ́run. Ó wáá kìlọ̀ fáwọn àáfàá tó jẹ́ pé bí wọ́n bá ti gbọ́ pé èèyàn kú ni wọn yóò ta gèlè mọ́rí tí wọn ó lọ síbẹ̀. Ó ní kí wọ́n ṣọ́ra wọn ṣe. Ní ti àáfàá míì tó tún sọ̀rọ̀ nípa ohun tí Wàsíù ṣe yìí, Àáfàá Mukhtar, ọkùnrin náà ní tí Wàsíù bá tó bẹ́ẹ̀ kó wá sílùú Ìlọrin kó wáá sọ pé àwọn àáfàá ń ganu. Ó ní gbogbo ohun tí Wàsíù gbé mì, gbogbo ohun tó jẹ, ajẹ́ kan ṣoṣo lè pọ̀ gbogbo ẹ̀ jáde lẹ́ẹ̀kan náà, ká má tí ì wá sáwọn àáfàá. Ọkùnrin náà ní kí ló jẹ yó tí ó fi máa sọ̀rọ̀ ọ̀rọ̀ bẹ́ẹ̀ sáwọn àáfàá. Àwọn kan tí ń dá Sheikh Oníkíjìpá lẹ́bi, wọ́n ní í ṣe ló yẹ kí bàbá yìí dìde kúrò níbi ètò náà nítorí àbùkù lohun tí Wàsíù ṣe fún un. Ṣùgbọ́n àfọ oníwà jẹ́jẹ́ táwọn èèyàn fẹ́ràn dáadáa yìí ti sọ̀dí tí ò fi ṣe bẹ́ẹ̀. Bàbá yìí ní ẹnìkan ń sọ̀rọ̀ nípa ohun tó ṣẹlẹ̀ ń Jẹ̀bú pé ó yẹ kí Shehu bínú kúrò ńbẹ̀ ni. Àbùkù ńlá lohun tí Wàsíù Àyìndé ṣe, kì í ṣàbùkù. Nígbà tá a bá tún bínú kúrò ńbẹ̀, àwa là ń pé èèyàn sẹ́sìn. Ẹ̀yin náà lẹ máa sọ pé ṣe bí àfọ́ Ọlọ́run ni yín, ó yẹ kẹ́ ẹ ṣe sùúrù ni. Ìyá rẹ̀ ló kú, ọ̀rọ̀ ìbànújẹ́ ló wà fún un, ìbànújẹ́ ló mú un. Àwòkọ́ṣe wo la wá fẹ́ rí lára wọn nísìn? Ṣe bóun nìyá rẹ̀ kú nígbóná ìgboro tó rí ìyá rẹ̀ bọlẹ̀, ó wáá jọ́jọ́ ìyàwó, ó wá ń sọ fáwọn èèyàn pé òun ò tó bẹ́ẹ̀, òun gbọ́dọ̀ lọ síbi ìyàwó ọmọ Oníkíjìpá. Àwọn kan sì ń sọ fún un pé kó má lọ, àwọn èèyàn máa ṣì gbọ́, ṣùgbọ́n lòun máa débẹ̀. Ó sì pa ìyá rẹ̀ tì, ó pọ̀ ọ̀rọ̀ àwọn èèyàn tì, ó wá síbẹ̀. Èmi náà wá ní kí n lọ san lẹ́san, kí n sì kí i. Mo wá débẹ̀, ìjẹ́ èèyàn wá ṣe é. Ẹnìkan ni a máa ń kọ àìdáa fún, kò tún gbọ́dọ̀ wá ṣèmi náà. A lè máa ṣe wáàsí fún un pé ìjẹ́ èèyàn ṣe ọ́. Ṣé wọ́n tún gbọ́dọ̀ máa bá èmi náà wí pé èṣe tí ẹ̀yin náà fi hurú wà bẹ́ẹ̀ yẹn? Kémi wá sọ ń ta gbangba lọ́jọ́ náà pé bí ò bá ti lè tọrọ àforíjì, kí gbogbo èmi àtàwọn àáfàá wá dìde ká máa lọ sílé, ká dójú tì í, kó wá lóun kò ṣe Ìsìláàmù mọ́. Kí ni mo fẹ́ sọ níwájú Ọlọ́run? Àwọn tó ló kàn mí lábùkù olóròǹbó, tọ́lọ́run ò bá ti kàn mí lábùkù, tọ́lọ́run wá fi kún àbùkù tiẹ̀. Ṣẹ́yìn náà rí i pé ńgbà tó sọ̀rọ̀ tán, ẹ̀rí ọkàn ò jẹ́ kó gbádùn. Nígbà náà ló dìde tó wáá bá mi, tó bẹ̀rẹ̀ sí í sunkún, tó fi wá sọ fún mi pé ṣé ẹ mọ̀ pé mo fẹ́ràn yín? Mo pọ̀ ọ̀rọ̀ ìyá mi sí ńgbà tó kú. Èmi náà wá dúró tì yín torí mo nífẹ̀ẹ́ yín. Ẹ bá mi ṣàdúrà fún màmá mi. Níbi tó burú dé, ọ̀pọ̀lọpọ̀ orin làwọn àáfàá yìí ti gbé jáde tí wọ́n ń kọ lórí ayélujára pé kọ́lọ́un má jẹ́ káwọn rí wàhálà táwọn yóò fi máa lọ nanu sílé olówó. Àwọn àáfàá kan tiẹ̀ ní ìgbéraga ló ń yọ Wàsíù lẹ́nu. Wọ́n ní gbogbo ohun téèyàn bá ní kó rẹra ẹ̀ sílẹ̀ ni, pé ìgbéraga ti pọ̀ ju K1 lọ. Ẹnìkan ò jọ́ lójú, kò sẹ́ni tó kà á láyà. Wọ́n ní kò réèyàn bí èèyàn mọ́. Wọ́n ní bí oògùn ló bá ní kó ṣe pẹ̀lẹ́pẹ̀lẹ́ nítorí ewé máa ń sunko. Bó bá jẹ́gbẹ́ kan náà ló wọ̀ tó ń ṣe gàràgàrà, kó ṣe é mọ níwọ̀n, kó sì rántí páwọn kan ló bá nínú ẹgbẹ́ yẹn. Àwọn kan ni wọ́n ti wà nínú ẹgbẹ́ yẹn kóun tó dé. Àwọn kan ni wọ́n ti lókìkí kó tó ní. Àáfàá yìí ní ìyá Saheed Òṣùpá ti kú, kò ráwọn àáfàá fín. Àìpẹ́ yìí ní ìyá Pasuma kú, wọn ò tàbùkù ẹnikẹ́ni. Kí ló fẹ́ẹ́ fáwọn àáfàá tó le tó bẹ́ẹ̀ lára rẹ̀? Ṣùgbọ́n tọ̀ lójú tí àáfàá Akéwùgbà Gold fi wo ọ̀rọ̀ yìí ní tiẹ̀. Ọkùnrin náà ní kò yẹ kí wọ́n fi gbogbo ẹnu dá Wàsíù lẹ́bi. Ó lẹ́nu tó gbọ́rọ̀ náà síta ló yẹ káwọn èèyàn máa nàka àbùkù sí. Ó nínú ilé ló ti ń bẹ́ nìyẹn sọ̀rọ̀ lọ́rọ̀ àṣírí, kì í ṣèta. Kí lẹni tó gbọ́rọ̀ yìí jáde sí gbangba fẹ́ẹ́ gbà ń bẹ́ẹ̀? Akéwùgbà Gold ní nígbà tí mo kúrò nílé Aláàjì Wàsíù, mo rí fídíò kan lórí ayélujára. Mo sọ pé a kò ní débi òkú yìí lọ́la o. Ṣùgbọ́n nígbà tí mo ronú jinlẹ̀ dáadáa, mo rò ó pọ̀rọ̀ tí wọ́n ní Wàsíù Àyìndé sọ yìí, ṣé gbangba àta ló ti sọ ọ́ ni àbí kọ̀rọ̀ yàrá? Mo wá rí i pé inú ilé ló ti ń sọ̀rọ̀ náà pẹ̀lú ẹnìkan. Kódà kò sọ ọ́ lóhùn tó lọ sókè pàápàá, ó ń sọ jẹ́ẹ́jẹ́ ni.
Béèyàn ó bá sọ pé àwọn àáfàá alátẹnujẹ, lọ́jọ́ tí mo ti mọ Wàsíù Àyìndé, mi ò gba kọ́bọ̀ lọ́wọ́ rẹ̀ rí o. Tó bá nà sí mi, mi ò kì í gbà á. Ṣùgbọ́n ṣẹlẹ̀ ọjọ́ yẹn, èèyàn ṣe Ọlọ́run nínú yàrá, tó bá ṣe Ọlọ́run ní gbangba, ṣé ẹ máa ní káyé parẹ́ ni? Ọ̀rọ̀ inú ilé ni, àwọn kan ni wọ́n gbé síta, wọ́n wá lọ sọ sókè. Ẹni tí ó bá ṣèbàjẹ́ èèyàn yóò wo ohun tó máa fi sọ́pọ́ọ̀tì rẹ̀ ni. Gbogbo ẹ̀yin tẹ́ ń sọ pé wọ́n ráwọn àáfàá fín, tá a bá gbóhun tẹ́lòmíín sọ ní kọ̀rọ̀ yàrá rẹ̀ ń pa àwọn àáfàá, èèyàn máa fẹ́ẹ́ lè yọ̀bọ̀n. Kò sẹ́ni tí kì í sọ̀rọ̀ ìbàjẹ́ tó bá wà lábẹ́ ilé pẹ̀lú ọ̀rẹ́ tàbí ìyàwó. Wòlíì kan tí wọ́n máa ń pè ní Ọ̀pá Mósè náà ti bu ẹnu àtẹ́ lu ọ̀rọ̀ tí ọkùnrin onífújì yìí sọ. Bàbá náà ní ganu ganu, èdè àbùkù máa ní. Bó o bá jọmọ Yorùbá tí ò kì í ṣe àtọ̀húnrìnwá, wàá mọ̀túmọ̀ kí wọ́n léèyàn ganu, ó tún wáá ganu kéèyàn lò ó fún àwọn èèyàn Ọlọ́run. Àwọn míì lè máa sọ pé kí ló kàn pa Mósè, onígbàgbọ́ ni mí, wòlíì sì ni mí. Ṣùgbọ́n gbólóhùn yìí tàbùkù àwọn àáfàá. Àwọn kan tí wọ́n á ń gọ sẹ́yìn abẹ́rẹ́ pé slang ni. Alhaji Wàsíù Àyìndé, ẹ kó kù díẹ̀ o, orí yín lókun ni wọ́n ń bá yín fà á. Ṣé bí wọ́n ń bá yín ṣẹ̀yẹ ẹ̀yà yín ni? Èèyàn ni wọ́n ń pè léèyàn, èèyàn láṣọ èèyàn, gbogbo ohun tó wù kéèyàn tó, táwọn èèyàn bá ti tán lẹ́yìn rẹ̀, ó ti tán ni. Kẹ́ ẹ ní àwọn àáfàá ganu, wọ́n tún ṣàpọ́nlé fún yín pé kẹ́ ẹ bẹ̀ wọ́n, ẹ tún ní kí wọ́n máa ṣe fìdáù lọ. Ẹ ṣàtúnṣe o, ẹ ṣàtúnṣe lórí gbólóhùn yìí o. Bẹ́ẹ̀ ni Ọ̀pá Mósè wí. Níbi tọ́rọ̀ dé yìí, kò tí ì sẹ́ni tó lè sọ bóyá Wàsíù Àyìndé yóò jáde síta láti bẹ àwọn àáfàá gẹ́gẹ́ bí wọ́n ṣe fẹ́ kó ṣe. Kò sì tí ì sẹ́ni tó mọ̀ bóyá àwọn àáfàá máa padà jèbùrẹ́ àwo olùgbẹ̀bẹ̀, bóyá wọ́n máa dáríjì ọkùnrin olórin náà. Gbogbo ẹ̀yin tẹ́ ń béèrè ìdí tí Alhaji Wàsíù Àyìndé fi rojú kókó tó sì ń ṣe bí ẹlẹ́gùn Ṣàngó lásìkò àdúrà fìdáù ìyá rẹ̀ nínú fídíò kan báyìí táwọn èèyàn ń gbé kiri. Àkéde àríyá ti tẹsẹ̀ bọ̀rọ̀ náà, a sì ti wádìí ohun tó fà á tí ojú K1 fi le bí ojú sójà nínú fídíò ọ̀hún. Ṣòwe Yorùbá kan ló sọ pé ẹ̀ṣẹ̀ kì í ṣẹ́ lásán. Àwọn kan ni wọ́n mú Wàsíù bínú o, àwọn alátẹnujẹ ni wọ́n mú Olúayé Fújì bínú. Ọtí olówó ńlá kan báyìí tí Ọmọgbọ́láhàn rà láti fáwọn àlejò pàtàkì kan tó bá wá síbi ìnáwó náà tí wọ́n ń pè ní Kásámígò tó rà wá láti Amẹ́ríkà làwọn kan mú nímùkúmu o. Ọtí tá à ń sọ̀rọ̀ rẹ̀ yìí, ìgò kan tó 160,000 náírà, ìyẹn 160,000 naira. Ọtí yìí ni àwọn kan ganu sí tí wọ́n sì mú nímùkúmu títí tí wọ́n fi mu gbogbo ẹ̀ tán pátápátá. Ó jọpọ̀ kan nú àwọn tí wọ́n mọtí náà mùkúmu ni Wàsíù rí lórí ìjókòó nígbà tó ń lọ mú gómìnà ìpínlẹ̀ Ògùn, Ọmọọba Dàpọ̀ Abíọ́dún wọlé. Bó ṣe rẹ́ni náà nínú rẹ̀ wú sí i, tójú rẹ̀ sì yí padà lẹ́ẹ̀kan náà nítorí pọ́kùnrin náà kò lè mú mọ́ra mọ́. Àwọn tó mu ọtí Kásámígò yìí tán ni wọ́n mú Wàsíù Àyìndé bínú bí òkú ìyá rẹ̀ o.